Muhammadu Buhari ti pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbogbo ti orílẹ̀-èdè yìí láti máa gbégbẹ́rí kaná pẹ̀lú àwọn afẹ̀míṣòfò. Akọ̀ròyìn bojú wo ipa tí àṣà ìfowópamọ́sí ń kó lóde òní nínú ètò ọrọ̀ ajé. Ẹ káalẹ́ sìnkú ọrọ̀ ajé òní. Ìròyìn tàṣálẹ́ ló dé sétí ìgbọ́yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ìkànnì alárágbàyídá Abíọ́dún Ajíbọ́lá lóníròyìn yín. Ń pọnmi dòrùgbẹ lákòókò òjò jẹ́ òwe àtijọ́ kan èyí tí ó ń ṣe atọ́nà bí ó ti ṣe yẹ kí ènìyàn fi owó pamọ́ láti yàgò fún ìná àpà. Àmọ́ ìbéèrè ni wípé báwo ni òwe yìí tún ṣe rí lákòókò ètò ọrọ̀ ajé òde òní? Akọ̀ròyìn wa Joel Pópóọlá bójú wo ipa tí àṣà ìfowópamọ́sí ti ṣe rí lóde òní. Ẹ gbọ́ ohun tí ìròyìn mú jáde.
Kò rọrùn, my brother, kò rọrùn, ṣùgbọ́n Ọlọ́run ló kàn fún wa ṣe. Nigerians generally, a máa ń struggle to make ends meet, so a máa já síbi já sọ̀rọ̀ láti lè kójọ náà ni.
Bá a ṣe ń ṣiṣẹ́, bá a ṣe fi ń jẹun, nǹkan tó ń wọlé kò tó nǹkan tá a lè fi save.
Mo fẹ́ gba àwọn èèyàn níyànjú wípé bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé ó le díẹ̀, ká gbìyànjú láti máa rí pé a fi àwọn owó kan yá àwọn owó kan sọ́tọ̀ láti fi kí ọjọ́ iwájú lè dára.
Pẹ̀lú Nàìjíríà tí gbogbo wa náà la wà, gbogbo wa náà la mọ bí nǹkan tí ìgboro ń sọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run la ṣe ń fi owó pamọ́, ṣùgbọ́n Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń tó fún mi.
Àwọn àjọ elétò ààbò ara ẹni ní ààbò ìlú orílẹ̀-èdè yìí èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ti fi ọwọ́ òfin mú àwọn afurasí mẹ́ta kan èyí tí wọ́n ká àwọn ohun ìjà olóró mọ́ lọ́wọ́ ní agbègbè Ìṣẹ́rí Kara Axis ní agbègbè ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Akeem Jimoh ló jábọ̀ ròyìn yìí wálé fún wa.
Nígbà tí ó ń ṣàfihàn àwọn afurasí ọ̀hún, ọ̀gá àgbà àjọ ààbò ara ẹni làbò ìlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Kọ́láwọlé Táíwò, sọ pé àwọn afurasí náà ni wọ́n mú lówùúrọ̀ kùtù àì ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 22 oṣù kínní ọdún 2020 fún ẹ̀sùn kíkó ìbọn àti alùpùpù tí kò ní nọ́mbà ìdánimọ̀ kiri. Ó ní àwọn afurasí náà ń ran àjọ náà lọ́wọ́ láti mú àwọn tó kù nínú ẹgbẹ́ wọn àti àwọn tó kópa nínú ìwà ọ̀daràn mìíràn ní agbègbè Ìṣẹ̀rí Kárà àti agbègbè rẹ̀. Àwọn afurasí ọ̀hún sẹ́ pé àwọn kò lọ́wọ́ nínú ìwà ọ̀daràn èyíkéyìí, àmọ́ ọlọ́dẹ ni àwọn tí àwọn sì ń ṣe ọdẹ ní agbègbè tí wọ́n ti mú wọn lọ́jọ́ náà. Àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún ni ìbọn ìléwọ́ ìbílẹ̀, alùpùpù tí kò ní nọ́mbà ìdánimọ̀, àwọn ọ̀bẹ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́ta, oògùn abẹnugọ̀ńgọ̀, ìgbádìí àti owó tí ó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 238 náírà. Àjọ náà wá rọ àwọn ará ìlú láti máa pèsè ìsọfúnni fáwọn ẹ̀ṣọ́ rẹ̀ níbi tí àìsí ààbò bá ti jẹyọ fún ìgbésẹ̀ kíámọ́sá. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Aláṣẹ Muhammadu Buhari ti tún pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò orílẹ̀-èdè yìí àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbogbo yòókù láti sokùn ààbò lé daindain kí ètò ààbò lè ráyè fẹsẹ̀ múlẹ̀ síwájú sí i, kí wọ́n sì rí wípé wọ́n fojú àwọn aṣebi amòòkùnṣèkà tí ó ń dààmú àlàáfíà orílẹ̀-èdè yìí rú jófin. Ẹ̀wẹ̀, aláṣẹ ń sọ èyí lákòókò àbẹ̀wò ìbánikẹ́dùn rẹ̀ nínú ààfin ti Sọ̀tá ìlú Sokoto, ìyẹn Muhammad Saad Abubakar. Akọ̀ròyìn ilé ìjọba ìyẹn Àdàmú Sambo ló ṣàtúpalẹ̀ ìròyìn yìí ṣọwọ́ sí wa. Ní báyìí, a ó dá dúró díẹ̀ fún ọ̀rọ̀ ìṣítí ráńpẹ́. Ìròyìn ṣe ń tẹ̀síwájú.
Àwọn èèyàn kan ń tan ìròyìn ayédèrú kálẹ̀ nítorí ìkórìíra àti láti pẹ̀gàn, èyí sì léwu púpọ̀ fún ṣọ̀kan àtààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn aṣinilọ́nà gẹ́gẹ́ bí ìròyìn ayédèrú ti di ẹ̀rù ọmọ ọ̀jẹ̀jẹ̀ fúnjọba tiwantiwa, òun ló sì jẹ́ atọ́nà fún ìkórìíra àti ìṣera ẹni gbọ́ láwùjọ wa. Ẹ gbọ́ bí ẹrù èsobe kì í ṣẹrù ẹnìkan o, ojúṣe gbogbo wa ni láti pawọ́pọ̀ dẹ́kun ìtànkálẹ̀ ìròyìn ayédèrú. Fún díẹ̀ yìí, rí i dájú pé ó tọpinpin orísun ìròyìn àti bó ti ṣe kójú òṣùwọ̀n tó, rí i pé ó lòdì sí ìròyìn ayédèrú. Iléeṣẹ́ ètò ìròyìn ìjọba àpapọ̀ ló ń ṣonígbọ̀wọ́ kéde yìí.
Ẹ káàbọ̀ padà. Wọ́n ti ṣe àpèjúwe ẹ̀ka ètò ìdájọ́ gẹ́gẹ́ bí olùgbóyà nípa àtúntò èyí tí wọ́n ń fojú sùn síwájú. Ẹ̀wẹ̀, àwọn àlejò wa lórí ètò Good Morning Nigeria ló wòye èyí. Bákan náà ni wọ́n ṣàlàyé pé ẹ̀ka ètò ìdájọ́ gbọ́dọ̀ jẹ́ ẹ̀ka tí àwọn aráàlú gbàgbọ́ tàbí ní ìgboyà nínú rẹ̀. Àwọn àlejò yìí wá ń rọ ẹ̀ka ètò ìdájọ́ láti rí wípé wọ́n gba àwọn òṣìṣẹ́ tí ó kún ojú òṣùwọ̀n kí ẹ̀ka náà lè ní ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ iwájú. Bótà Miller ló mú ìròyìn yìí wálé fún wa. Wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti bójú wo àwọn ọ̀nà ìrọ̀rùn tí ó yẹ láti dẹ́kun àìríṣẹ́ṣe lẹ́ka iléeṣẹ́ ńláńlá gbogbo lórílẹ̀‐èdè yìí. Ọ̀rọ̀ àmọ̀ràn yìí wáyé lákòókò ìparí ìpàdé àwọn ìgbìmọ̀ àwọn lọ́gàálọ́gàá ti ìjọba àpapọ̀, èyí tí í ṣe ẹlẹ́ẹ̀kọkànlélógójì irú rẹ̀ ní ilé ẹ̀kọ́ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì Ilé-Ifẹ̀. Adéjọkẹ́ Èlúyẹmí ló mú ròyìn yìí wálé fún wa. Kí á tó wakọ̀ ròyìn tàṣálẹ́ òní wá sí èbúté, ẹ jẹ́ kí á yẹ kókó inú rẹ̀ wò lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Muhammadu Buhari ti pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbogbo ti orílẹ̀-èdè yìí láti máa gbé gbẹ́rẹ́ kaná pẹ̀lú àwọn afẹ̀míṣòfò. Lákòótán, akọ̀ròyìn bojú wo ipa tí àṣà ìfowópamọ́sí ń kó lóde òní nínú ètò ọrọ̀ ajé. Tó kì í dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Níbí la ó rí mọ fún ròyìn tàṣálẹ́ òní. Tó bá dé dàpọ̀ báyìí lọ́la, kẹ́ ẹ tún pàdé wa fún àkọ́tún ròyìn. Èmi oníròyìn yín, Abíọ́dún Ajíbọ́lá Ajíjọlá Ànábì, ló ń dágbére fún yín pé oorun ayọ̀ la ó sùn.